Mata adáadénú ìgbógìlà láti ń bọ̀. Ṣéun gàgàrà máa dán ìgbógìlà. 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 Wọ́n fi mímọ̀ nù wa. Alájà Yétúndé Àyàbá máa bí máa rí ìyàwó Adégúnjú tó ń ṣe tíátà rẹ̀. Ọmọ fọdí láti ń ṣèwù ní Gàgàràmàdó tí mo ń pariwo tí mo ń fọ́n rere. Àwọn ni wọ́n fi ń sí wa lẹ́nu àtúnbí. Ọlọ́run kò foríjì wọn kò sì bá kẹ́ wọn o. Ọba kò foríjì wọn kò sì bá kẹ́ wọn. Allahumma salli salli ala rasulu sayyidil wujudi Muhammadu. Allahumma salli salli ala Muhammad. Allahumma salli salli ala rasulu sayyidil wujudi Muhammadu. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad الذي ما ولد مثله في الوجود ولم يولد مثله قط. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. Àwọn àlùlà bá mi lálejò ẹ̀fì méjì sí. Àyànjá ló nínú ọ̀la tó fáwọn ewúrẹ́ ṣe ewúrẹ́ o. Ọ̀kọ̀dé ọgbọ́n ti sún o.
Kọ́lọ́ má bà wá nu jẹ́.
Ọ̀kọ̀dé ọgbọ́n ti sún o.
Kọ́lọ́ má bà wá nu jẹ́.
Allahumma ya Rabbi sọ́lí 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 sọ́lí. Allahumma sọ́lí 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 sọ́lí. Allahumma ya Rabbi sọ́lí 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 sọ́lí. Allahumma sọ́lí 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 sọ́lí. Sayyidil wujudi sọ́lí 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 sọ́lí. Allahumma ya Rabbi sọ́lí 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 sọ́lí. Ọpẹ́lọpẹ́ ànábì o, ànábì bàbá Fátímọ̀, ànábì mi Muhammadu, bàbá Fátímọ̀ dà o, ànábì mi òjíṣẹ́ ńlá. Àmínátìlẹ̀ ajá Fátímọ̀ Yétúndé Ayaba àǹtí mi dáadáa. Mo ti fojú kan mọ́ mi mi ń bí. Àmínátù Kìlání tẹ máa ń gbóhùn ẹ̀ nínú fíìmù rẹ̀ tó kọ bí gíga. Jẹ́ kí n pariwo, ẹni tí ò bá fẹ́ kàn rí wọn kò ní sí ní entertainment industry àbí kan rí wa. Ọlọ́run ti fi wá hàn láwọn àwọn bàbá wa ni. Yétúndé Ayaba tẹ̀wọ̀n nínú sinimá màrè ajá Fatima ìyàwó Adégúnjú Yẹmí Adégúnjú of Africa. Ọlọ́run ló pọ́n wálé nílẹ̀ yìí ìjàmẹ̀kọ̀ kọrinkọrin. Ọlá àwọn bàbá wa ní. Ìwọlé wa kí mi, èmi àfihàn ọ̀. Wọ́n ti wá ẹ láti rí ohun ṣá ni wọ́n ń gbọ́. Àìmọye soundtrack tó ti kọ tó ti kọ.
Ogun da omi òun ló kọrin bẹ̀ ẹ̀ ń láti rí sí sábẹ̀ Yétúndé Ayaba Yẹmi Adégúnjú of Africa ló gbé e jáde kólóbá kólóbá náà nínú iṣẹ́ wa ni. Ọpẹ́lọpẹ́ ànábì o, ànábì mi mò ọmọ, ànábì mi mò ọmọ dá, bàbá Fatima dà o, ànábì mi òjíṣẹ́ ńlá. Èmi ò rí actress tó ń tijú àbíta mi ná. Ẹni kó má tijú mọ́ òun Jamaica kọrinkọrin. Ilé wa náà ti ń kọrin Mọ̀súrù. Àwa àṣàlà nílùú nílé awé bí ọgbọ́n. Àwa láfa ìjóṣo nílùú nílé tiwa. Tó bá kọrin jù bẹ́ẹ̀ lọ ilé ló ti bá. Orin ló gbé mi dábẹ́ òkúta mi ò kì í ṣe olóṣèlú ṣe mọ́. Orin ni mò ń kọ.
Kọ́nfàmù ni o.
Ọpẹ́lọpẹ́ ànábì o, ànábì mi mò ọmọ, ànábì mi mò ọmọ dá, bàbá Fatima o, ànábì mi òjíṣẹ́ ńlá.
Kọ́nfàmù ni o.
Lórí fóònù ká máa sọ yòókù. Lóbì ṣeréṣeré kò ṣeré nílùú Moscow ṣe mọ́.
Ọlọ́run.
Kò ṣeré lógùn stéètì yìí. Iṣẹ́ ya iṣẹ́ ya lórin tá a máa ń kọ́. Ọmọ Ògùn iṣẹ́ ya. Kò ṣeré lógùn stéètì náà. Iṣẹ́ ya iṣẹ́ ya lórin tá a máa ń kọ́. Ògùn state anthem ni. Gọ́vnà Ìbíkúnlé Amósùn ló jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ní iṣẹ́. Abẹ́rí bá ṣe ń ṣiṣẹ́ ẹni. Ẹ̀yin ẹ lọ òkè ṣe kórìí kẹ́ lọ́wọ́. Àṣeyọrí níṣẹ́ ẹ̀bẹ̀ àti rí. Níbẹ̀ lọ́pẹ́rẹ́sọ̀ mánéjà mi ń gbé, wọ́n ti fowó kówó lé ń bẹ̀. Nítorí títí ti da gbogbo ẹ̀ ti dá ní. Kò bí wá nú. Ọpẹ́lọpẹ́ ànábì o, ànábì mi mò ọmọ, ànábì mi mò ọmọ dá, bàbá Fatima dá, ànábì mi òjíṣẹ́ ńlá. Ẹ̀yin tó ń do, ẹ̀yin tí Ìjẹ̀bú, ẹ̀yin tọ̀ṣun. Adáradénú lẹ̀ ń gbọ́ lọ. Nítorí màmá wa ní ìyàwó ṣéhù náà gàgàràmàdó. Màmá Sẹ́yìdá Mọ̀ríyámọ̀, màmá Fáwa Abdulrasheed. Fọjọ́ láwọn nípe lọ́jọ́ sí táwa ṣẹ́yìn ẹ̀ fún bàbá wèrè pé wọ́n wá gbogbo ẹbí ló wá gbogbo àwọn ẹbí ọgbọ́n pátá. Chief Ayinde fashion designer wọ́n wá. Kò sẹ́ni tí ò wá nínú ẹbí. Gbogbo ọmọ ṣéhùn náà gàgàràmàdó lójú wa pé àfa ilé yasùn ọmọ bàbá aláṣọ òkè àwọn náà wá. Adọ́radé ní Sheriff àjọ ń bẹ níbí Àfààyè skìlù àgbà ọ̀ka ọmọ ṣèkẹ́rì mú wọn wá o. Àfàtà òfìkì ọmọ àárọ̀ làwà bàbá aláyé tẹ̀rọ wọn wá. Ìtàló ọmọ bàbá Yẹ́sùfù lọ́jàgbò àjọ ń bẹ níbí ni.
Ààrẹ lọ́la.
Délé Balíjà ọmọ àfàmúdà àwọn náà ń bẹ níbí. Ohun tá a bá ṣe lágbà ọ́ tàbí ṣùgbọ́n ò sí lórí ẹ̀sán ọ̀rọ̀ ni. Mo láwọn ọmọ kéwú ń bí tójú wọn pé síbi ọmọ Ìgbò ń bẹ nínú wọn. Àfáwàsíù Adélakùn ọmọ kéwú wa ni. Sọ́líù Juat ọmọ kéwú wa ni.
Tẹ́ẹ̀dẹ̀.
Stanley Ògbónà ọmọnà tó ti di Muiz ọmọ kéwú wa ni. Mudarisulẹ̀ Awal ọmọ kéwú mi àkọ́kọ́ Ismaila ni. Àwọn náà ń gbé níbí àwáṣẹ yìí bàbá wa ni. Nínú àwọn olówó tẹ́lẹ̀ àáfàá tó ń gbé níbí Mutiu lọ́gá gbogbo wọn. Ọ̀lẹ́ ò tẹ́lẹ̀ àáfàá mọ́. Ọba Kìlólú ọpẹ́lọpẹ́ ànábì o, ànábì mi kò ọmọ o, ànábì mi kò ọmọ dá bàbá Fatima tọ̀ o, ànábì mi òjíṣẹ́ ńlá. Wákìlólú Kẹ́hìndé orí Dr. Shakiru Dini mi ọmọ Akóredé, ọmọ Akóredé ìjọsí Bàríyàmọ́ tó kọrin àròlé alágbẹ̀dẹ táwọn fámìlì ìfọwọ́sí. Ọmọ Kẹ́hìndé Ajíkàlì fòmí kọ́nà ọmọ RSK náà ní bọ̀dá ẹkú lédè bàbá yín o. Àwùjọ bí ọ̀nì. Ikú tó pa àwùjọ lọ́jọ́ sí ló pa màmá lékéwú. Ìyàwó ṣéun náà gàgàrà mọ́dún ló pa bàbá mílíkì ló pa Sídíkàtù ọmọ Fàtúnbí màmá Balikis alájàpá ní gbòkìlà tó pè mí kí n wá kọrin fún. Ìyàrá yìí mọ́tò mi Baliki alájà mo ṣeun. Àfa Sani àfa Hoseni Kẹ́hìndé àfa Sani ní Táyélólú Mùíbí pẹ̀lú Fàṣásí mo já sí lórí nẹ́ẹ̀tì yẹn mi ò gbàgbé. Tàbí dẹ́m. Ẹ̀gbádùn High School of Students Association tá a jọ ń ṣe ló jẹ́ kí n já sí wípé Fàṣásí pẹ̀lú Mùíbí lórúkọ yẹn. Ẹ̀yin tí gbógìlà tẹ̀ ń gbọ́ mi. Àtẹ̀yìn tẹ̀ wá lájò tẹ̀ ń gbọ́ lọ. Adáradé nújà màkà ló ń kọrin ọ̀rọ̀ àtúnbí. Aláhùnmọ̀ ya Rabbi
Sọ́lí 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 sọ́lí.
Aláhùnmọ̀
Sọ́lí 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 sọ́lí.
Ẹdúnjọ́ bí agbárí igi rẹ́gbẹ̀rẹ́gbẹ̀.
Ọ̀kan ní bábí èjì wọlé tẹ̀mí. Òdòlé alákìsà sọ wọ́n dó nígbàṣọ. Dr. Shakiru dín ló ní kí n kí ẹ orí. Calypso mi ò ṣeun. Tọ́ba ti bá mi pàdé owó méjì náà máa ń ná. Wọ́n á kọ́kọ́ náwó Calypso fún mi. Irú eléyìí nìyẹn. Wọ́n á wá náwó RSK owó ńláńlá. Wákìlẹ̀ olú Calypso. Kábíyèsí ọmọ Fátúnbí ọmọ Ráfàtàrí Àbù Sídìkì. Jamaica ló pè ìyàdá ìdùnnú. Ọlọ́run kò foríjì ìyá tó kú, kò foríjì ìyá tó kú. Ọlọ́run kò foríjì ìyá tó kú, kò foríjì ìyá tó kú. Calypso ẹ bá mi káwọn màmá màmá àfàmù yìí bí àbáwọn ní fàṣásí èyí tó bá wù mí kí n ṣáà ti pè ń bẹ̀ ẹ̀yin méjèèjì rò ikú ò ní pín yín yà àjọmọ̀dàgbà darúgbó ni ṣé kí n fi làkọ́díjà kù lé ní. Gẹ́gẹ́ bá ṣe kà ní ìbádùrà mọ́ni lọ́jọ́ sí làkọ́díjà kù yẹn ẹ̀já mẹ́ta káfí kọrin ni. Làkọ́díjà kù rọ̀ṣùlù ní àwọn fúnṣẹ̀kùn àṣìṣù àlẹ́ mọ́ ànítún àríṣù àlékún bìlí múmi nínà rọ̀wọ́ òfò rẹ̀yìn fàyín táwàlà o fàkúlì àṣìbíyà láwù láìlà àìláhùwà àlóyìn táwà kálítù wàhùwà rọ̀bùlẹ̀ àrèjì àṣẹ sàlálà lẹ́wọ̀n sàlá
Sallallahu alaihi wasallam.
sàlálà lẹ́wọ̀n sàlá.
Sallallahu alaihi wasallam.
Èdùmàrè má dínà ìní nítorí ànábì oníṣẹ́ ńlá.
Muhammadu dádáyé fún Muhammadu oníṣẹ́ ńlá.
Wọ́n rẹ̀ kọ́kọ́ ẹ̀fẹ́sẹ̀ ṣe ra.